Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tọkọ ta lẹni tí ayé tó ń gbégbé ìrọ̀rùn tó lèmi gan ò gbọ́dọ̀ gbégbé ìrọ̀rùn? Ta ló ní kí n gbégbé ìnira throughout ayé mi? Ọlọ́run ọ̀run, Ọlọ́run ọ̀sán gangan nílẹ̀ Nàìjíríà tí wọ́n gbé forí tèmi sọlẹ̀ sí. Ìwọ táwọn bá forí ẹ sọlẹ̀, ó lè pe tiẹ̀ o. Wákàtí tó bá wà ní ọ̀dọ̀ tiẹ̀, sọ pé wáyé pé lóyìnbó náà bí ẹ sí, sọ bí tán bí ẹ sí. Nàìjíríà náà forí mi sọlẹ̀ sí lójú rin, lójú irin náà wọ́n lu aago ṣọ́ọ̀ṣì báyìí ni wọ́n bí mi síbẹ̀ pamọ́. Wàá sọ fún Ọlọ́run pé Ọlọ́run kò gbàdúrà ni. You don't come here to come and play. This place is, I'm not here to play here. I'm not here to mi ráyè mẹ̀sìkẹ́rẹ̀ kankan. Wá porúkọ Jésù pé Olúwa, ta lẹni náà tó ní dandan àfi tí n bá wọlẹ̀? Ta ló ní kí n wọlẹ̀ tògótògó? Ta ló ní kẹ́mi máa rí ògo tèmi lò? Ọlọ́run ọ̀run o, Olúwa, bá mi finá gbaṣọ lára ẹ̀. Iná ni. Tó o bá tí ì rán iná sí ẹni tó wàá rán iná sí ni. Ẹni tó bá ní dandan ò gbọ́dọ̀ ráyè ẹ ṣe, o gbọ́dọ̀ rán iná sí onítọ̀hún. Olúwa, finá ọ̀run gbaṣọ lára ẹ̀, àrá ọ̀run gbaṣọ lára ẹ̀, finá ọ̀run gbaṣọ lára ẹ̀, àrá ọ̀run. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹnikẹ́ni èyí tó ní àwa táwa ní àwòrán yìí tó ní ká má rógo wa lò, tó dúró dandan, tó ní àfi ó ní tó ní àwọn onírógo wa lò, Ọlọ́run, bá mi finá gbaṣọ lára ẹ̀. Èmi mọ́ finá gbaṣọ lára ẹ̀. Olúwa, sọ́dà láì lágbára mọ́. Má jò lágbára lórí mi, má jò lágbára lórí ìdílé mi, má jò lágbára lórí ọkọ mi, má jò ní lára àwọn ọmọ mi, má jò ní lára gbogbo àtàwà náà àwòrán yìí. Èmi mọ́ finá gbaṣọ lára ẹ̀. Olúwa, finá gbaṣọ lára ẹ̀. Olúwa, finá gbaṣọ lára ẹ̀. Jésù Olúwa wa. Wà ní ìjà rèé tèmi kọ́ o. Ẹ̀mí mímọ́, gbéra nílẹ̀, gbéra nílẹ̀, oògùn yá o. Ìjà rèé tàwọn ọmọ mi kọ́ o, ìjà rèé tọkọ mi kọ́ o, ìjà rèé tẹbí mi kọ́ o. Wà ní ẹ̀mí mímọ́, gbéra nílẹ̀, gbéra nílẹ̀, oògùn yá o. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wá ní Olúwa, ta lẹni tó ń bá mi jà? Ta lẹni tó dojú ogun kọ mí? Ta lẹni tó ní dandan mi ò ní rọ́nà lọ? Ta ló lóhun? Ta lẹni tó dúró tó ní ọ̀nà tèmi ò ní dá sẹ́? Olúwa, bá mi onítọ̀ ẹni tó dojú ìjà kọ mí, Olúwa, dojú ìjà kọ. Olúwa, dojú ìjà kọ ṣẹ́. Olúwa, dojú ìjà kọ ayé ẹ̀. Olúwa, dojú ìjà kọ wo sí. Tó o bá ń ṣe prayer, máa ń sọ fún yín, tó o bá ní orí ọ̀fẹ́ níbikíbi tó o bá gbé wà, tó o bá lè wọ aṣọ tó jáṣẹ kékeré ló lè wọ̀. Bí mo ṣe jókòó, ìbò ṣe ń wò mí, mi ò gbọ́ aṣọ tí mo wọ̀ yìí, mo bọ́ tight kúrò ní because I have to face it. This prayer is not a prayer tó máa di gbogbo ẹ̀ mọ́ra kúkúkú. Time tó ń ṣe irú prayer yìí, ò gbọ́dọ̀ ní anything téèyàn fi sétí àbí sára. Tí ò bá jẹ́ mi ò fẹ́ kọ́yàn mi máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ẹ máa rí i máa gbé jáde bẹ́ẹ̀ láì wọ bra. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, ta lẹni tó dojú ogun kọ mí? Ta lẹni tó dojú ìjà kọ mí? Ta lẹni tó ń lé mi káàkiri? Ta ló ń fi mí sùn kiri? Ta ló ń fi iṣẹ́ mi sùn? Ta ló ń fi àwọn ọmọ mi sùn? Ta ló ń fi àwa tá a wà ní àwòrán yìí sùn káàkiri? Ọlọ́run o, èmi kọ́ ni mo nìjà o. Jésù, ìwọ ló nìjà o. Ìwọ gangan, orúkọ ẹni wọ́n sọ pé ìwọ gangan la jagun ṣẹ́gun. Olúwa, bá gbogbo ẹnikẹ́ni tó dojú ogun kọ mí, Olúwa, bá mi dojú kọ wọ́n. O gbọ́dọ̀ bá mi ja ìjà ní àyàjàyè. Olúwa, ó yá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun rírí, ṣẹ́gun àìrí, ṣẹ́gun kò jìjì, ṣẹ́gun gbogbo aláìkọ́ bó bá ṣe wọn ẹni kò ṣe kó yá. Àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, ta lẹni náà tó dìde ogun sí mi? Ta lẹni tó ní dandan àfi tí n bá bógun lọ? Ta lẹni tí mi ò bá jagun tó dìde ogun sí mi? Ọlọ́run ọ̀run o, Olúwa, bá mi ja ìjà yìí lájìyàyè. Gbogbo àwa tá a wà ní àwòrán yìí, gbogbo ẹni tó dojú ogun kọ wá, Olúwa, jà lájàyè. Olúwa, jà lájàyè. Olúwa, dojú ogun kọ wọ́n. Olúwa, bá wọn jà. Olúwa, bá wọn jà. Olúwa, bá wọn jà. Olúwa, bá wọn jà ní ọ̀sán gangan. Olúwa, bá wọn jà.
Olúwa bá wọn jà. Olúwa, tó bá jẹ́ àárọ̀ kùtùkùtù ni wọ́n dìde ogun, Olúwa bá wọn jà, Olúwa bá wọn jà. Bó bá dìde ní òru ọ̀gànjọ́, Olúwa bá wọn jà, ẹ̀mí mọ́ bá wọn jà. Bó bá ṣe àṣálẹ́ ni, Olúwa bá wọn jà, Olúwa bá wọn jà. Gbogbo ìgbà tí wọ́n bá dìde, ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn, ní ìgbà ooru, gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti dìde ogun, Olúwa bá wọn jà, Olúwa bá wọn jà. Lórí ìdílé mi, bá wọn jà. Gbogbo ẹni tó bá dìde ogun sí mi, Olúwa bá wọn jà, ẹ̀mí mọ́ bá wọn jà, Olúwa dojú ìjà kọ wọ́n. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run tó Olúwa, gbogbo ẹni tó ń lu sẹ́rí ayé lórí gbogbo àwa tá a wà ní àwòrán yìí, gbogbo ibikíbi tí wọ́n ti ń lu sẹ́rí ayé lórí àwa tá a wà ní àwòrán yìí ni o, gbogbo ẹbí mi, gbogbo ibikíbi tí wọ́n ti ń lu sẹ́rí ayé, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ta ló ń lu sẹ́rí ayé lé mi lórí? Ta ló ń lu sẹ́rí ayé láwọn ọmọ mi lórí? Iná ọ̀run o, ará ọ̀run o, ogun ọ̀run o, ó yẹ kọlù wọ́n, ó yẹ kọlù wọ́n, ó yẹ kọlù wọ́n, ó yẹ wàá pe náà ọ̀run. Ó máa pe ní orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ta lẹni tó ń lu sẹ́rẹ́ ogun lé mi lórí? Ta lẹni tó fẹ́ tó ń lu sẹ́rẹ́ iná, sẹ́rẹ́ ìbànújẹ́ lé mi lórí? Iná ọ̀run o, àrá ọ̀run o, ogun ọ̀run o, ó yẹ kọlù wọ́n, ó yẹ kọlù wọ́n, ó yẹ kọlù wọ́n, ó yẹ kọlù wọ́n lórúkọ wọ́n. Jẹ́ n sọ kinní kan fún ẹ, tó o bá rí pẹ́ẹ́mí ẹ ò gbé, o lè gbé Báìbù ẹ mọ́ra báyìí sí i. Àwọn tó ń ṣiṣẹ́ ibi yẹn, wọ́n burú gan. If you don't know, they are, wọ́n ní power. Ṣé àwọn tó ti fi ẹ̀mí ẹlòmíì rọ́pò sí wọn, ṣé àwọn yẹn ló fẹ́ dojú ogun kọ? Wàá sọ fún Olúwa pé Olúwa, tó o bá rí pẹ́ẹ́mí ẹ ò gbé, wàá gbé Báìbù mọ́ra. You understand? Wàá gbé Báìbù ẹ mọ́ra. Bó ṣe máa wà á mọ́ra rèé. Sórí agbára tí èèyàn wọ́n o, ohun tó wà nínú ọ̀rọ̀ tó wà níbí báyìí, ó tóbi gan. Ọlọ́run fúnra rẹ̀ ó gbéga ju orúkọ rẹ̀ lọ. Ọ̀rọ̀ lélẹ́yìí, Ọlọ́run ọ̀rọ̀ lélẹ́yìí. Wàá sọ fún Ọlọ́run, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ta ló nítọ̀hún tó dojú ogun kọ mí? Ta lẹni náà tó ní dandan àfi tí n bá bógun lọ? Iná ọ̀run o, àrá ọ̀run o, agbára Ọlọ́run o, ó yá kọlù, ó yá ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́, gbogbo ẹnikẹ́ni tó ń lu sẹ́rí ayé lé mi lórí, gbogbo ẹnikẹ́ni tó ń lu sẹ́rí ayé lórí àwọn táwa ní àwòrán yìí lónìí gangan, iná ọ̀run o, àrá ọ̀run o, ogun ọ̀run o, ó yẹ kọlù wọ́n, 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 ó yẹ kọlù wọ́n. Jésù Olúwa wa. Wá ní Olúwa, àwọn wọn ló kó ara wọn jọ lórí ayé mi? Gbogbo ẹnikẹ́ni tó kó ara wọn jọ, Bíbélì sọ, ó ní wọ́n kó ara wọn jọ, kò ní wọn ní kóra, ó ní wọ́n kó ara wọn jọ, ṣùgbọ́n wọn kì yóò borí. Wá sọ, gbogbo ẹnikẹ́ni tó kó ara wọn jọ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí èmi ọba ní Elizabeth, Olúwa dà wọ́n lédè rú, Olúwa tú wọn ká, Olúwa dà wọ́n lédè rú, Olúwa tú wọn ká. Olúwa má gbọ́ ìmọ̀kímọ̀ kò máa gbọ́ dọ́jọ́ èrèké, ètekéte kò lè dúró o. Ète oríṣiríṣi ló wà lórí social media. If you don't know, ète wà, ètekéte kò lè dúró o. Sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni kó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. Tó o bá bọ́lọ́run dúró, tó o bá ní Ọlọ́run míì tó ń sìn sí, ó kàn ń gbà ni. Ṣùgbọ́n tó bá jẹ́ Jésù nìkan, òun nìkan ló gbọ́kàn ẹ lé. Tójú òun nìkan ló gbọ́kàn ẹ lé, kò sí nǹkan kan téèyàn kan lè ṣe fún ẹ. Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jẹ, ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ ṣẹ, ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ lémi lórí tẹbítẹbí. Mo ní ètekéte kò máa gbọ́dọ̀ dúró. Gbogbo ète Sátánì, gbogbo ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni kó forí ara rẹ̀ gbé. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn lórí ẹbí mi ni kó forí ẹbí ẹ̀ gbé. Ẹni tó bá dẹrù ọ̀ràn lórí àwọn ọmọ mi, ó ti dandan kó forí ara ẹ̀ gbé. Wàá pórúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa o, ìmọ̀ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jọ lé mi lórí, ìmọ̀ ẹni bí ò gbọ́dọ̀ jọ lé mi lórí. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn lórí mi, tó dá lé mi lórí, tó dẹrù ọ̀ràn lórí àwọn ọmọ mi, tó dá ẹrù ọ̀ràn lórí ọkọ mi, tó dẹrù ọ̀ràn lórí àwọn ọmọ mi, Olúwa o, Olúwa dá lé lórí, Olúwa dá lé lórí, Olúwa dá lé lórí, Olúwa dá lé. Wo, let me tell you something, you don't come here to come and joke. Social media is beyond what you are saying. Ó kọjá nǹkan tẹ́yìn fúnra yín tẹ́ ẹ̀ rí, ó kọjá nǹkan tẹ́yìn fúnra yín ò rí. Mi ò lè wá àní tí n bá, to be sincere, I máa ń rí revelation gan.
Tí n bá tẹ̀ wá ní China yìí, máa ń rí revelation gan mi. I don't know why. I have told you, if I come here, I always see revelation. I don't come here, mi lè wá bí báyìí láàrin 3 days, màá rí nǹkan kan tó máa tóbi gan. Let me tell you something. Social media yóò kì í ṣeré ṣeré ṣeré. You can come here, ẹ máa type kiri. You have your own problem. That's your own problem. Wá sọ fún Ọlọ́run pé, Olúwa, gbogbo àwọn ẹnikẹ́ni tó ń kó ara wọn jọ lórí ayé mi, lórí ìdílé mi, lórí iṣẹ́ mi, Olúwa, dà wọ́n lédè. Olúwa, scatter wọn. Tó o bá ní kólúwa scatter wọn, wọn ò ní scatter. Téèyàn 15 bá kóra wọn jọ pé kó o kú, kọ́ lọ máa ó yá lọ kú lórí ìwọ nìkan, ìwọ dẹ̀ ń sùn nílé ẹ̀, ò mọ nǹkan kan, ó kàn sùn ni. Bó o bá kú, fìrìfìrì kú á bá ẹ. Ṣùgbọ́n tó o bá ti fèsì ẹ̀ pẹ̀lú Ọlọ́run tó, Olúwa, ta ni mi ò rókú sí tó ní dandan àfi tí ń kú? Àwọn wo náà kóra wọn jọ tí wọ́n ń gbàdúrà òdì, tí wọ́n ń sọ̀rọ̀ òdì lórí ìdílé mi? Ọlọ́run, dà wọ́n lédè rú. Ẹ̀mí mọ́, scatter wọn. Olúwa, iná ọ̀run ó wá, iná Ọlọ́run gbọ́dọ̀ wọnú camp wọn lọ. Bíná Ọlọ́run ò bá wọ camp wọn, ò lè scatter. Wàá sọ fún Ọlọ́run pé kí iná Ọlọ́run wọ camp wọn lọ. Wọn ò gbọ́, ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ. Ìmọ̀ wọn, tó o bá lọ ń wo ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wò ó, tiẹ̀ ti bá ẹ, o máa ní kí ìmọ̀ wọn má jọ ni. Ìmọ̀ Sátánì ò gbọ́dọ̀ jọ lórí ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ṣe ibi, you will just be praying. Wàá kàn máa gbàdúrà lásán ni. Let me tell you, wàá kàn máa, mo ti sọ fún yín, my name is Ọbanla Elizabeth. I'm Ọbanla Elizabeth for a reason, you understand? And I always tell you, o ò lè rí nǹkan kan téèyàn kan lè sọ Ọbanla Elizabeth. I have told you, ẹ kàn pé àwọn any pastor, any Muslim, anybody, just call them, tell them pé ẹ kí ló woman yìí, bóyá mo tiẹ̀ ẹnìkan, wòlíì kan lè jáde, babaláwo lè ní, "I know her, nǹkan ti pawápọ̀ àti ní àkáńtà ó ti dọ́dọ̀ mi rí." Just, I have been saying this. Mo orúkọ nǹkan tí mo believe, mo dẹ̀ gbà, mo believe lórí àdúrà mi tí mo ń gbà nínú ìjọ tí mo ń lọ. If I'm not around, I will pray on my own. To just kí n gbé orí mi lọ sí church, mo fi Ọlọ́run búra, mo find it difficult. Tó bá náà ṣe program wọn lọ, you won't see me. I don't go everywhere. You won't see me everywhere. Tí n bá ń ṣe, bóyá èèyàn kan ṣe program online, tí n bá ń wo program ẹ̀, tí n bá rí pé ẹni yẹn ti ń lọ níbi tí mi ò fẹ́, you won't see me there again. And that is me, because mi ò sínú ẹnikẹ́ni tí èèyàn kankan lè fi ìdè Sátánì àbí ìdè ẹ̀sìn dè mọ́lẹ̀. Nobody. Wá porúkọ Jésù yẹn náà, wá sọ fún Ọlọ́run pé, Olúwa, àní ta lẹni tó ń gbèmọ̀, tó kóra wọn jọ lórí ìdílé mi, lórí ẹbí mi, tó ní dandan àfi tí ẹbí mi bá? Olúwa, gbogbo nǹkan tó bá rò pé ní èèyàn lè máa ṣe sórí ìdílé ẹ, bọ́n ṣe lè nǹkan pọ̀ tó, Olúwa, dà wọ́n lédè rú. Ìmọ̀ wọn ò gbọdọ̀ jọ. Olúwa, scatter wọn. Olúwa, scatter wọn. Olúwa, scatter wọn. Tó o bá ń lọ, tí o bá wà nínú mọ́tò, ẹ wà nínú pápá, yẹ̀pẹ̀ wà, gàrí wà, lójijì kíní gàrí wá bẹ́, ó bẹ́ sínú ibi tí yẹ̀pẹ̀ wà, kí mọ́tò wa máa lọ, ṣé ẹ lè rí kó? Kò ṣeé kó. Irú àdúrà bẹ́ẹ̀ yẹn ni bó ṣe máa ń dàrú, bó ṣe dàrú tí gàrí máa dàrú mọ́ ẹ mọ́ gàrí tó máa dààmú rú mọ́, bẹ́ẹ̀ ni kó ṣe tọrọ ayé wọn. Olúwa, dà wọ́n láàrin rú. Olúwa, scatter ẹ̀. Kò gbọ́ wo, ìmọ̀ ọ̀tá ò gbọ́dọ̀ jọ, àárín àwọn ọ̀tá ò gbọ́dọ̀ jọ. Gbogbo ẹni tó bá ti dìde ogun mọ́ mi, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti dìde ogun mọ́ mi, ó ní ìwọ Ọlọ́run, wàá bá mi dìde ogun mọ́ òun. Ó lẹ́ni tó bá dẹ̀ fi mí bú, tó fi mí ré, tó fìdílé mi ré, ó ní wàá fi wọ́n ré. Ó yẹ wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, gbogbo àwọn tó dìde, gbogbo group tó lè dìde, tí wọ́n lè dìde ogun mọ́ èèyàn bá lè Elizabeth, tó dìde mọ́ ìdílé mi, ó yá o, ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ. Olúwa, dà wọ́n lédè rú. Olúwa, dà camp wọn rú. Olúwa, oko pẹ́ẹ́tùká, Olúwa, sọ sí wọn láàrin. Olúwa, sọ sí wọn láàrin. Òkò téèyàn máa ń sọ Tó jẹ́ tó bá ti bọ́lẹ̀ báyìí, kò ní ṣe kà mọ́. Yá wàá sọ fún ọ lórí àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun mọ́ mi, gbogbo àwọn tó kóra wọn jọ tí wọ́n ń gbàdúrà òdì, tí wọ́n ń sọ̀rọ̀ òdì lórí ìdílé mi, tí wọ́n ń sọ lórí ayé mi, tí wọ́n ní dandan àfi tí n bá wálẹ̀, lórúkọ Jésù, bó tilẹ̀ wù kí wọ́n pọ̀ tó, Olúwa dà wọ́n lédè rú, Olúwa dà wọ́n lédè rú. Ògo pẹ́ tipa, Olúwa sọ sí wọn láàárín, Olúwa sọ sí wọn láàárín, ẹ̀mọ́ sọ sí wọn láàárín, Olúwa sọ sí wọn láàárín. Àárín wọn ò gbọdọ̀ jọ, ọ̀rọ̀ wọn ò gbọdọ̀ jọ, èdè wọn ò gbọdọ̀ yéra wọn. Olúwa dà wọ́n rú, Olúwa dà wọ́n rú, Olúwa tú wọn ká, Olúwa dà wọ́n rú lórí èmi, lórí gbogbo àwọn táwà láwòrán yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti robi rò wá, Olúwa dà wọ́n lédè rú o, Olúwa dà ní wọn rú. Ọ̀rọ̀ wọn ò gbọdọ̀ jọ, ìmọ̀ wọn ò gbọdọ̀ jọ. Olúwa dà wọ́n lédè rú o, Olúwa dà wọ́n. Jésù Olúwa wa. Wá porúkọ Jésù, wá ní Ọlọ́run, wá ní Ọlọ́run fúnra ara ìwọ Ọlọ́run ní mo ní fúnra rẹ, ìwọ ló bá ajagun ṣẹ́gun. Tí o bá ṣe lọ pọn babaláwo, bàbá gidi kan, ó máa náwó ẹ̀, ìwọ ló máa náwó. Ọlọ́run ò gbowó, kò gbòbì, kò gbowó, kò gbòbì, kò gba nǹkan kan lọ́wọ́ wa kó tó dá wa sí o. Ọlọ́run ò gba nǹkan kan, Ọlọ́run ò gbowó, Ọlọ́run ò gbòbì, Ọlọ́run ò kì í báyàn ṣẹjá, Ọlọ́run ò ráyè rádaràda, Ọlọ́run ò sí birúbirúdú. Jésù tèmi mọ̀, tèmi mọ̀, tèmi kò kì í ṣe Ọlọ́run báyìí, Ọlọ́run straight away. Wá porúkọ Jésù lẹ́kọ̀ọ́ pé Olúwa, ìdílé mi dọ̀wọ́ ẹ̀, àwa tá a wà ní àwòrán yìí á dọ̀wọ́ ẹ̀ o. Ọwọ́ ọ̀tá ò gbọ́dọ̀ tẹ̀ wá o, torí Sátánì ń sáré. Ìwọ tọmọ ẹ ń ṣe graduation, máa rẹ́rìn-ín. Ẹ bá mi ṣe tó bí wọ́n ṣe rẹ́rìn pé ọmọ tí ẹ ń ṣe graduation yẹn, ọmọ ẹlòmíì ò parí school, inú ẹ̀ ò dùn bó ṣe ń wù ẹ́. Gbogbo nǹkan tó bá ṣe á níwọ̀ ló ń ṣe kìnnì, èmi ló ń bá wí. Tó bá ti rí àwọn ẹni tó ń ṣiṣẹ́ bí yẹn, àwọn tí wọ́n ń ṣàṣeyọrí sí àwọn aláàdọ̀nù glory. Tó o bá ti rí ẹni tó ń ṣe nǹkan tínú ẹ̀ ń dùn, ẹni tó máa ṣe graduation tínú ẹ̀ ń dùn tó ń jó, tó o bá ti jó jù, aláàdọ̀n glory tí ọmọ tí ò ṣe graduation á níwọ̀ lòun, á ní òun lòun bá wí. Tó o bá ti sílé, bó jẹ́ two bedroom ló kàn sí pé tínú ẹ̀ dùn tó jó jù, àwọn aláàdọ̀n glory àtónílara wọ́n á sọ fún ẹ pé àwọn ló ṣakọ sí. Meanwhile, ẹni yẹn náà inú duplex ló wà, ṣùgbọ́n torí two bedroom tó ti ẹ̀kọ́ yẹn, torí pé kí ni ọ̀tá ò fẹ́ ká ṣe rere. Kí ni mo sọ? Ọ̀tá ò fẹ́ ká ṣe rere. Ìjọ tó bá ti wọ aṣọ, irú aṣọ tí mo wọ̀ yìí, bí mo ṣe wọ̀ lé ní, ká ní kí n ya fọ́tò kí n post ẹ̀, wàá máa gbọ́ kí ló kó sí, kí ló wọ̀. Ọ̀tá ò fẹ́ kó ráṣọ wọ̀, wọn ò fẹ́ kó pààrọ̀ aṣọ. Ohun tó bá mú ẹ tó jàjàrà mọ́, àní kó ẹ rí bí ẹ rí kórópè mi bó ṣe kórópè tèmi, ẹ rí bí kórópè mi ṣe trend. Ṣé ńgbà tí mo ra kórópè ṣáà rẹ ní ra mọ́tò tuntun? Ṣùgbọ́n kórópè tèmi yẹn, ẹgbẹ́ bá lọ ní kórópè ọba lọ, because ọ̀tá ò fẹ́ kí wọ́n gan tiẹ̀ ya ayọ̀ ohun rere. They don't just want you to be happy. That is it. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Kí èèyàn 5 million kó máa wọ ẹlòmíì báyìí, torí pé o ti ẹ̀rí èèyàn méjì, ẹnìkan ṣo tó ń wù ẹ́, wọn ẹnìkan, àwọn kan ò fẹ́ kí èèyàn tiẹ̀ kí ẹ. That's been the problem. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, ta ni mi bá ṣe competition tó jẹ́ mi ló ń ṣọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo nínú àdúgbò ibi tó ń gbé yẹn? Ó kàn ń ṣe tí ẹni bó bá ti wọlé, bá máa gbó ti wọlé. Ta ló tẹ̀lé? Ṣọ́kọ ẹ̀ wọlé pẹ̀lú ẹ̀? Ṣé òun nìkan ló wọnú mọ́tò? Ṣé òun ló drive? Ta ló drive? Àwọn kan wọ́n ń ṣọ́ yín bẹ́ẹ̀, you don't know. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, èmi ọmọ ẹ dé, mo bẹ̀bẹ̀ ní ẹni tí mi ò mọ̀ tó kàn ń ṣọ́ mi kiri, àwọn tó ń ṣọ́ ìwọlé ìjáde mi àtàwọn ọmọ mi, tó ń ṣọ́ ìwọlé ìjáde àtèmi àtẹbí mi, gbogbo àwọn tó kóra wọn jọ tó ń dúró pé àfi tí n bá sọkún, tí wọn ò fẹ́ kí n ya ayọ̀ ohun rere, Olúwa, bá mi jẹ́ kí ìgbẹ́kún sọ nínú ilé wọn. Tó o bá dá padà fún wọn pé back to sender, torí gbogbo ẹni tó bá fẹ́ ká sunkún, ó gbọ́dọ̀ sunkún ni.
Olúwa, ta ni mi ò rí ti ẹ̀rù, ta ni mò ń tó jẹ́ tèmi ni mo kàn ń ṣe ṣá, tí mi ò rí ti ẹ̀rù, tó jẹ́ tèmi ni mò ń lé kiri, tó ní dandan àfi tí n bá sọkún? Olúwa, bá mi jẹ́ kí ìgbé ẹkún sọnù ilé ẹ̀. Jésù, bá mi jẹ́ kí ìgbé ẹkún sọ. Jésù, Jésù gan fi wọ́n rí. Ṣé kò sínú Bíbélì? Jésù fi wọ́n rí. Ẹ mọ̀, Jésù fi wọ́n rí. Má kàn wá sórí social media, má wá síbí kó máa sọ story kan fáwa ń bí. Tó o bá mọ Bíbélì, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ Bíbélì, tẹ́ ti ka Bíbélì, tẹ́ ti dórí Bíbélì kodò, ẹ má bí mo ṣe wà yìí. Ẹ mọ̀ pé Muslim tó bá ń ṣe ẹ̀sìn, tó bá fi ẹ̀sìn mùsùlùmí sílẹ̀, tó ń ṣe ẹ̀sìn yẹn tó fi sílẹ̀, tó wá join Kìrìsìtẹ́nì, a máa ń jẹ́ alágídí ẹ̀sìn. Nobody tó máa kọ́ wa, torí pé kẹ́yìn tó kọ́ wa ní Bíbélì, àwa ti ń kà. Kẹ́ ẹ̀ tó sọ nǹkan tó wà ní Bíbélì, máa kà Báìbù tí mo ní, mo ní different version. Tí n bá kélé tí òye, máa ká mi, máa ká mi, máa ká mi, máa ká mi. Tí n bá tún kà á, màá tún kà á ní Yorùbá, torí pé kí ni ó fẹ́ yé mi dáadáa. So ìkànnì tó lè dorí Bíbélì kodò fún mi, máa ń wo everybody ni. Èmi ti gbà á, Jésù mi ti kú táàyè bọ̀, má wàá dorí Bíbélì kọjá kodò fún mi. Bíbélì ò ní wọn ò ní bá wa jà, ó náà máa bá wa jà. Ó ní ṣùgbọ́n kí ló sọ? Ó ní wọn ò ní borí wa ní o. Kò bí kò tí ì rí bẹ́ẹ̀ pé kò sọ pé wọn ò ní bá wa jà. Jésù náà dẹ̀ ó fi wọ́n rí, ó fi ó gbọ́dọ̀ ṣe nǹkan kó má kó èèyàn ṣe nǹkan òdì, kó má kí wọ̀gàn náà má kó má gbé no. Ẹ má wàá ka Bíbélì òdì fáwa ń bí, ẹ má yọrí Bíbélì fún wa padà níbí. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá fi mí ré tọmọtọkọ, gbogbo ẹni tó fi ìdílé mi ré, àwa táwa náà àwòrán, gbogbo ẹni tó fi wá ré, Olúwa fi wọ́n ré, ẹ̀mí mọ́ fi wọ́n ré, Jésù fi wọ́n ré, Ọlọ́run fi wọ́n ré, Olúwa fi wọ́n ré, Olúwa dà wọ́n, Olúwa fi owó bàbá àwọn ẹ̀kọ́ ní kó má fi wọ́n ré, kó máa rẹ́rìn, kó máa kó rò pa àṣírí bí ó yá àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, gbogbo ẹnikẹ́ni èyí tó fẹ́ tó ń fi mí ré káàkiri, tó ń fi àwa táwa náà àwòrán ìré, Olúwa fi wọ́n ré, ẹ̀mí mọ́ fi wọ́n ré, Olúwa fi wọ́n ré, Olúwa fi wọ́n ré, ẹ̀mí mọ́ fi wọ́n ré. Gbogbo ẹni tó sọ̀rọ̀ lórí gbogbo àtàwà náà àwòrán yìí, Olúwa o, Olúwa dá padà lé lórí, Olúwa dá padà lé lórí. Gbogbo ẹni tó ń fi mí ré, Olúwa fi ré. Ẹni tó ń fi iṣẹ́ mi ré, Olúwa fi iṣẹ́ ré. Ẹni tó ń fayé mi ré, Olúwa fayé ẹ̀ ré. Ẹni tó ń fi lé mi yé, Olúwa fi lé ẹ̀ ré. Ẹni tó ń fi ìgbéyàwó mi ré, Olúwa fi ìgbéyàwó ẹ̀ ré. Ẹni tó fayé àwọn ọmọ mi ré, Olúwa fayé ọmọ ẹ̀ ré. Olúwa ò gbọ́dọ̀ spare àwọn, Olúwa fayé àwọn ọmọ wọn ré. Jésù Olúwa wa. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Tó bá jẹ́ pé inú ìṣòro ni, tó bá jẹ́ inú ìṣòro ni, nígbà tó bá ti mú aṣọ tó ti fún mọ́nú wò tó ṣe bá mò ń bọ̀ gẹ́ fi wọ̀n sórí tó ti mú aṣọ ẹ̀yẹn tó fún mọ́ ní báyìí lóru lóru ọ̀gànjọ́ ni o, tó ti fún mọ́nú, mo ṣe máa ṣe rè wọ́n máa pé orí yẹn máa pé ìjà ńlá la ó fòrùjà, orúkọ làwà, ọ̀sán làjà làwà. Ìjà ńlá la ó fòníjà, ìjà ńlá la ó fòníjà. Oṣó ilé ẹ múra ogun, àjẹ́ ilé ẹ múra ogun, èmèrè ilé ẹ múra ogun. Jésù ló lórí ogun ọ̀run, ó ń bẹ lẹ́yìn mi, ẹni bá fojú do ogun ọ̀run á bógun lọ. Sí àwọn kan á ní olóògùn lọkọ àbíkú, olóògùn lọkọ òmèrè, kinní kan lọkọ àjẹ́, bọ́ọ̀ máa ń sọ nìyẹn. Kò sí babaláwo kan láyé tó gbójú ju Jésù lọ. Kò tí ì sí ẹgbọ́n ni, kò sálágbára náà ó àfiwọ́, kò sálágbára náà ó ọba títí. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí ayé mi o. Jésù ló lágbára, ọba títí láéláé, ọba títí ni, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé ayé, alágbádá àsáyá, ọba ìkú, ọba tí èèyàn kí ò lè ṣá, ò dẹ̀ lè sá.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Jésù tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Jésù lọkọ oṣó, òun lọkọ àjẹ́, òun lọkọ lẹ́bọ lóògùn, òun lọkọ onítìrà ìkà, òun ni ọkọ àwọn aláhànsí àti àṣàsí ayé àti alábìlú ayé. Gbogbo àwọn oṣó, àjẹ́, nǹkan nǹkan, àwọn èmèrè, àwọn èmèrè, àwọn kínkìnkín, àwọn kíní. You will just see them on social media. You will see some people, wọ́n máa, they will be proud of, ah, òkìkan kìíní kan ìgbà kan wà. They are nobody níwájú Olúwa. Kí ni mo sọ? They are nobody. Kí ni Bible ó ní? Ní ẹ bá ti gbọ́ ní lórúkọ Jésù ni. Kí ló sọ? Ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Kí ló sọ? Ó ní gbogbo eékún, gbogbo eékún ni. Gbogbo ẹ̀yin alágbára ayé, gbogbo ẹ̀yin àwọn ẹlẹ́bọ ayé, àwọn tó ti fi, wọ́n ti ṣe, tó fi ayé ti fi, tó ti fi ayé wọn ṣe pàṣípààrọ̀ ògo. Some of them, they will go to the extent of using their parents. Ẹlòmíà lo bàbá ẹ̀, ẹlòmíà lo ìyá ẹ̀, ẹlòmíà lo ọmọ ìyá ẹ̀, ẹlòmíà lo òṣìṣẹ́ ẹ̀, ẹlòmíà lo ọkọ, ẹlòmíà lo ìyàwó. Níbi tí ayé gbé, táwọn èèyàn gbé ti ń wá agbára ayé kiri. Ṣé àwọn yẹn níwájú wọn ní ta ló ń jẹ ta ló, ta lálágbára náà níwájú ọmọ Ọlọ́run? Ta lálágbára náà níwájú ọmọ Ọlọ́run? Ta lálágbára náà? Ta ló lágbára níwájú Ọlọ́run? Kò tí ì sí alágbára náà. Òun ni mo ṣe sọ pé wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. You call Jesus Christ name with style. Wàá faroma sí Ọlọ́run tó ń sìn ni. When everything, tí nǹkan bá dojú ẹ̀, I always call God. Oh, Jésù, ìwọ ló kàn, ìwọ ló yẹ, kò kàn mí o, kò yé mi. Ó máa sọ fọ́lọ́run ni. You will command him. You will command Christ. You have to command him. Ọlọ́run ni Jésù tó mọ̀ ẹ́ ni. Bí mo ṣe wà yìí, Jésù dá mi mọ̀. Ọbalẹ̀ Elizabeth, this is Ọbalẹ̀ Elizabeth. Ọmọ Ọlọ́run lèmi ṣe. You may write, you may put my name anywhere. I don't care. So far tí mo ti ń pè, tọ́lọ́run ti ń dá mi lóhùn. The way God answers my prayer, ó kọjá ọgbọ́n àti òye mi fúnra mi. Lẹ́ni I have testimony. Tó bá ìgbà kan ni, màá ti ní ẹ́ẹ̀, but mo ń pàìlì ẹ̀ ni. Mo sọ pé when it is end of this month, I want to testify to his glory. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run ń ṣiṣẹ́, Ọlọ́run ń jẹ́rìí ara ẹ̀, Ọlọ́run ò dojú tìyàn, kò dojú tèmi. Torí náà, lórúkọ Jésù ni ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ta ni alágbára ayé tó sọ pé mi ò ní rógo mi lò, tó ní àwọn ọmọ mi ò ní rógo wọn lò? Gbogbo alágbára ayé ni. Sí command, ó máa gbogbo alágbára ayé nídìílé bàbá, nídìílé bàbá, ìyá, lórí social media, lẹ́niwẹ̀ẹ́, gbogbo alágbára ayé tó ní àwa tá a wà ní àwòrán yìí, tó ní àwọn ò ní rógo wa lò, Ọlọ́run bá mi dè wọ́n. Fi omi àti omi ara àti ẹ̀jẹ̀ ara wọn ni kó fi dè. Bó o bá fomi ara àti ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n, tó bá dìde, olóògùn máa bó máa wògùn lọ this time, tó bá tún yẹ wọ́n á tún lọ bò mí. Fomi ara àti ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n. Olúwa, fomi ara àti ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n. Olúwa, fomi ara àti ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo alágbára ayé tó lé mi àtàwọn ọmọ mi ò ní rògòlò, tó lọ́kọ mi ò ní rògòlò, Olúwa, fomi ara àti ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n. Olúwa, dè wọ́n. Olúwa, fi dè wọ́n. Omi ara wọn fi dè wọ́n. Ẹ̀jẹ̀ ara wọn fi dè wọ́n. Olúwa, fi dè wọ́n. Omi ara wọn dè wọ́n. Ẹ̀jẹ̀ ara wọn fi dè wọ́n. Olúwa, fi dè wọ́n. Olúwa, fi dè wọ́n. Olúwa, fi dè wọ́n. Omi ara àti ẹ̀jẹ̀ ara wọn, Olúwa, fi dè wọ́n. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wá porúkọ Jésù lẹ́kọ̀ọ́ pé Olúwa, mo ti wà nínú prógráàmù yìí o. Next week, nǹkan tí mo wá wà rèé. Olúwa, jẹ́ n lè yìn ọ́. Oníkálukú ló ní nǹkan tó fẹ́ bẹ Ọlọ́run fún, tó ń bẹ Ọlọ́run fún. You have what you have, why you are praying to God. Orin tó sọ pé wá sọ pé jẹ́ n lè yìn ọ́, jẹ́ n lè yìn ọ́ o, jẹ́ n lè yìn ọ́ Ọlọ́run mi, jẹ́ n lè yìn ọ́ o bàbá.
Mo ní láti yìn ọ́ tẹbí tẹbí. Mo ní láti yìn ọ́ o. Mo ní láti yìn ọ́ tilétilé mi. Mo ní láti yìn ọ́ o bàbá. Tí oore bá pọ̀, tí testimony bá pọ̀, o ò ní lè gbé mọ́ra. Ìgbà yẹn ló máa ní ẹ̀bà mi gbé gba ọpẹ́ o. Yẹ́ẹ̀yẹ́, èrò máa pọ̀ lẹ́yìn ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́.